Ẹ káàbọ̀ sí orí ìkànnì BBC Yorùbá. Ilé ẹjọ́ májísírèètì la wà lọ́wọ́lọ́wọ́ níbi tí Tani Olohun ti ń jẹ́jọ́ lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́. Adájọ́ sì ti fún un ní bẹ́ẹ̀lì. Ọ̀kan nínú àwọn agbẹjọ́rò alátakò ni wọ́n wà níwájú wa yìí. Agbẹjọ́rò àjọ afẹ́kẹ́ sọ orúkọ yín, kẹ́dẹ̀ sọ ìdí pàtàkì tí ẹ fi tako bẹ́ẹ̀lì tí adájọ́ fún Tani Olohun ní ilé ẹjọ́ láàárọ̀ yìí.
Orúkọ mi ni Abdulquadri Adémọlá Abọ́lájí Àjàsá Esquire, tí mo jẹ́ agbẹjọ́rò kan lára agbẹjọ́rò àwọn Ògo Ìlọrin àti Àáfàá Òkútagídí. So ní ìdí pàtàkì, gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, tí a fi tako béèlì Ta lọ́lọ́run ní Magistrate Court ní èní yìí, kò tayọ wípé látara ẹ̀bẹ̀ tí àwọn ìyá rẹ̀ àtàwọn ẹbí rẹ̀ tí wọ́n ti bẹ̀ ṣáájú wípé kí wọ́n jọ̀ọ́ ká yọ̀ǹda ọmọ àwọn. So ẹ̀bẹ̀ náà ni àwa náà wò.